Ariwo kékeré nǹkan ló mà tún sọ ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday tí a lò tán yìí, nínú ọjọ́ 14 oṣù kẹta ọdún 2025, the 14th of March 2025, nígbà tí wọ́n ní èdè àìyedè àti ìjà tó wà láàrin ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW, ìyún Alhaji Musiliu Ayinde Akínsànyà, àti ẹni tí ó jẹ́ gómìnà ẹgbẹ́ onímọ́tò ní ìpínlẹ̀ Èkó, ìyẹn National Union of Road Transport Workers NURTW, Alhaji Mustapha Adekunle. Nígbà tí wọ́n ní ìjà ó wà láàrin àwọn méjèèjì tí wọ́n sì ní tó ṣẹlẹ̀ lọ́jọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá yìí, ó ti fìdí ẹ̀ múlẹ̀ pé àárín àwọn méjèèjì kò gúnrégé. Ẹ rántí pé láti ọdún tí ó kọjá wọ́n ní àárín MC Olúọmọ tó jẹ́ ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW lórílẹ̀‐èdè báyìí àti Mustapha Sego ló ti dàrú. Kí ló sì da àárín wọn rú? Ó mà ní bí àwọn alágbára tó ń ṣàkóso Èkó bá ṣe ní Mustapha Sego òun ni kó bọ́ sí ipò ààrẹ ẹgbẹ́ NURTW ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n tí ọ̀rọ̀ yìí tí kò bá MC Olúọmọ ibi tó bá rárá, tó jẹ́ pé níṣe ni kò tiẹ̀ tí ì fẹ́ gbé ipò ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ẹgbẹ́ onímọ́tò NURTW ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n tó jẹ́ wípé bí ọ̀pọ̀ àwọn alágbára bó ṣe dá sí ọ̀rọ̀ náà ni ó padà jẹ́ kí MC kó juwọ́lẹ̀, tí MC sì jáwé olúborí tó jẹ́ fún tí MC sì jáwé olúborí fún ipò ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW. Ṣá o, bó tilẹ̀ jẹ́ pé ohun tí àwọn méjèèjì máa ń sọ ní gbangba ni pé àwọn kò jà, ṣùgbọ́n tí ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá yìí ó fìdí ẹ̀ múlẹ̀ pé nǹkan ò lọ déédéé láàrin àwọn méjèèjì pẹ̀lú ọ̀rọ̀ táwọn èèyàn tó ń kọ sí abẹ́ ìkéde tí Mustapha Sego tó ṣe lọ́sẹ̀ tó kọjá. Ǹjẹ́ irú ìkéde wo ló ṣe, kí ló sì ṣe tó fi MC Olúọmọ tó tún fi ń bínú? Ó mà ní bí wọ́n ṣe ní Mustapha Sego ó gba orí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ lọ tó sì lọ kí MC Olúọmọ kú ayẹyẹ ọjọ́ ìbí, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó lò láti fi kí MC Olúọmọ kú ọjọ́ ìbí lọ́jọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, àwọn ọ̀nà náà kì í ṣe ọ̀rọ̀ tí ó dángájá. Ìyẹn gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ MC Olúọmọ bá ṣe ń sọ ọ́ wípé ọ̀rọ̀ náà kò dángájá, kò sì jẹ́, ó sì fi hàn pé nǹkan wà láàrin àwọn méjèèjì. Nígbà tí ọ̀rọ̀ yìí ń lọ lórí ẹ̀rọ ayélujára ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ náà gba orí ẹ̀rọ ayélujára Instagram Adékúnlé Sego lọ lórí ẹ̀rọ Instagram. Níta àṣírí tó kọ síbẹ̀ ó ní: "Birthday blessings, Alhaji Musiliu Akinsanya MC Olúọmọ. As my predecessor, I acknowledge your years of service and contributions to the NURTW in Lagos State. I wish you success in any role you choose to take on after leaving office. May this day bring you peace and reflection as you mark another year. I also pray for good health and the best in all your future endeavors. Best wishes on your birthday." Ọ̀rọ̀ tí Mustapha Sego tó kọ rèé táwọn èèyàn sọ di nǹkan mọ́ lọ́wọ́ o. Wọ́n ní kò dárúkọ MC Olúọmọ gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ onímọ́tò tó wà. Wọ́n lọ́gbọ̀gbọ́n ló fi pẹ́ fún MC Olúọmọ. Bẹ́ẹ̀ ni wọ́n tún jẹ́ kó di mọ̀ wípé bí Mustapha Sego bó ṣe ń sọ pé ipò tí MC Olúọmọ bá fẹ́ lọ dù lásìkò tó ti kúrò ní ipò abẹnugan báyìí, pé Ọlọ́run yóò máa kọ́, Ọlọ́run yóò máa tọ́ ọ sọ́nà àti wípé Ọlọ́run yóò máa wà pẹ̀lú ẹ̀. Ọ̀rọ̀ yìí ló máa di ariwo táwọn èèyàn sọ pé kò yẹ kí Sego kò fi kún ọ̀rọ̀ náà pé gbogbo ipò tó bá tún wù tó bá fẹ́ dù, Ọlọ́run yóò wà pẹ̀lú ẹ̀, àti pé bí òtún ṣe pé ní ààrẹ ẹgbẹ́ onímọ́tò wọn ló burú jáì, àti wípé ó yẹ kí Mustapha Sego kó lè jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ààrẹ ẹgbẹ́ tóun ti ń ron jẹjẹ inú ń gbé àwòrán ẹ̀ síta fọjọ́ bí, tó sì ní eléyìí ó ti di nǹkan sí àárín àwọn méjèèjì.